Ó lágbára o, ó lágbára o. Ọmọ fariwo ta o. Ó ní ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ń tí wá, ẹ má jẹ́ ń wá Nàìjíríà o, ẹ má jẹ́ ń wá Nàìjíríà. Bí n bá wá Nàìjíríà, ó ṣeé ṣe kí wọ́n pa mí, wọ́n ó kàn tiẹ̀ pa mí ni. Ta ló fariwo ta? Ọmọ tí ó jẹ́ kí Ekweremadu tó jẹ́ ó dèrò ẹ̀wọ̀n, ìyàwó àtọkọ àti dókítà tí wọ́n jọ lọ́wọ́ ń bẹ̀, òun ló mọ̀ ń bẹ̀ jọba orílẹ̀-èdè United Kingdom. Ẹ̀gbọ́n tó sọ ni, ó ní ẹ má jẹ́ ń wá sí Nàìjíríà, ẹ dákun, ẹ fààyè gbà mí ń bí, torí tí mo bá wá, ó ṣeé ṣe kí wọ́n gbẹ̀mí mi o, ẹ̀mí mi ò dé, ẹ̀rù ń bà mí. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló fà á tọ́gbọ́mọkùnrin yìí tó fi fariwo ta o pé kíjọba orílẹ̀-èdè United Kingdom kí wọ́n gbà ńlá ààyè kó mọ gbébẹ̀, kó mọ ṣiṣẹ́, kó mọ reléèwé? Kí làwọn nǹkan míì, kí làwọn nǹkan bí àṣírí tọmọ yìí tútú o nípa àṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lórí wípé wọ́n fẹ́ gba kídìní ẹ̀ láti fi ṣe kíni, láti lò ó fọmọ Ekweremadu kóhun ó má bàa kú? Ọmọ ti sọ̀rọ̀ o. Ó ní tí n bá wá sí Nàìjíríà, pípa ni wọ́n pa mí. Ẹ̀yin èèyàn wa, ẹ ká lọ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní yànnàná ẹ̀ fún wa lẹ́yọ kọ̀ọ̀kan. Kí lọmọ rí? Kí ló ṣẹlẹ̀? Kí ládájọ́ sọ? Kí ládájọ́ fi fún láàyè gan wípé David Nwamini, ó yá, wá sọ̀rọ̀? Ẹ̀yin èèyàn wa, ẹ ká lọ o, ẹ ká lọ o, mo tún ti gbé e dé o. Latest update bó ṣe ń lọ. Ẹ wo ìròyìn kan èyí tó tẹ̀ wá lọ́wọ́, òun láti gbọ́ wípé ọ̀dọ́mọkùnrin kékeré ni, ọmọ ọdún 21, torúkọ ẹ̀ ń jẹ́ David Nwamini, tí ìkan nínú àwọn sẹ́nẹ́tọ̀ orílẹ̀-èdè Nàìjíríà Ike Ekweremadu, ìyàwó àti dókítà tí wọ́n fi padà dèrò ẹ̀wọ̀n lánàá o lórílẹ̀-èdè United Kingdom. Ọmọ yẹn mọ̀ fariwo ta, ó ní ẹ jọ̀ọ́ adájọ́, ẹ̀bẹ̀ mo bẹ̀ yín, ẹ má jẹ́ má jẹun wá Nàìjíríà. Ó ní tẹ́ ẹ bá jẹ́ kí n wá sí Nàìjíríà, ó ní wọ́n ó padà pa mí ni, ó ní wọ́n ó padà pa mí ni. Kí ló dé tọmọ yìí fi sọ̀rọ̀? Ìgbà tádájọ́ ń sọ̀rọ̀, tádájọ́ ń gbé ìdájọ́ kalẹ̀, ìgbà tó dé level kan, adájọ́ fún lórí ọ̀fẹ́ wípé ó yá, ìwọ náà wàá sọ tẹnu rẹ, kí ló mọ̀ ń pa ẹ̀, kí ló ṣẹlẹ̀, bó o gan lọ̀rọ̀ ṣe lọ. Ibẹ̀ lọ́mọ ti fọ́hun o. Ó ní adájọ́, ẹ jọ̀ọ́, mo fọlọ́n bẹ̀ yín, ẹ má jẹun padà Nàìjíríà o. Ó ní n tó ṣẹlẹ̀ rèé gangan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn o. Ó ní sẹ́ rí arákùnrin tí wọ́n pè ní Obeta, ìyẹn tó jẹ́ dókítà tó wà láàrin àwọn èèyàn wọ̀nyí. Ó ní Obeta tẹ̀ ń wò yìí, ó lóun gangan òun ló ṣe ló jẹ́ alàgàtà. Ó ní kò sọ fún mi, kò sọ fún mi, ó ló kàn sọ fún mi wípé kóun ká lọ sílùú òyìnbó, kóun wá lọ mọ ṣiṣẹ́ ńbẹ̀. Ó ní n tó sọ fóun o. Ó ní kò sọ fóun wípé kóun wá lọ donate kídìní òun. Ó ní kò kàn tiẹ̀ kò sọ létí mi. Ó ní tó bá sọ létí mi ni, ó ní ẹ̀hún ò lè ta ẹ̀yà ara ṣe torí owó, wọn ò forí tòun náà rún mú, póun ò ní lówó láyé. Ó nítorí ẹ̀ wọn ò sọ nǹkan kan fóun, ẹ̀tàn ni wọ́n lò fóun, wọ́n kàn tán wá ni o. Ló bá pariwo, ọmọ òun pariwo, ó níṣẹ́ rí, ó ní ẹ jọ̀ọ́, ẹ má jẹun wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Adájọ́ ìjọba orílẹ̀-èdè United Kingdom, mo fọlọ́n bẹ̀ yín, ẹ má má jẹun wá, torí tẹ́ ẹ bá jẹun wá, wọ́n padà pa mí ni. Ó ní wọ́n máa pa mí ni o. Ó ní kò sọ́gbọ́n tó ń fẹ́ da, ó lẹ́mìí ń òdè rárá, nítorí wípé ó ní àìmọye ọ̀rọ̀, àìmọye oríṣiríṣi nǹkan làwọn èèyàn ti ń sọ. Ó ní pé kí wọ́n gbà ń láàyè kó mọ̀ ṣe kí ni, kó mọ̀ ṣiṣẹ́, kó mọ̀ kàwé, pé kódà òun fẹ́ràn láti mọ̀ gbá bọ́ọ̀lù, kó ń sì kọ́ bóun ó ṣe mọ̀ gbá bọ́ọ̀lù lórílẹ̀‐èdè United States of America. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọmọ tá à ń wò yìí, David Nwamini yìí, òun ni wọ́n tàn wá láti orílẹ̀‐èdè Nàìjíríà, láti ìlú Èkó, wípé wọ́n ní wọ́n fẹ́ bá a wáṣẹ́, ṣùgbọ́n gbà tó dọ̀ ń tán, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n sọ fún, ọ̀tọ̀ ní nǹkan tí ó ṣẹlẹ̀. Ó níṣẹ́ wá rí owó tí wọ́n wá ń sọ wípé wọ́n fẹ́ compensate òun, wọ́n fẹ́ ṣe kinní kan, ó lóun ò fẹ́. Ó ní owó yẹn tó ń bá gbà á, ó lówó ègún ni. Kódà ó ní bad luck gan ni yóò jẹ́ fóun. Ó ní kí wọ́n di owó wọn mú o. Ó lóun ò fẹ́ owó wọn. Ó ní nǹkan tó ń kàn fẹ́ lọ́wọ́ ìjọba ni wípé kíjọba orílẹ̀-èdè United Kingdom kí wọ́n fààyè gbà wọn, kí wọ́n fóun lórí ọ̀fẹ́ kóun wà lórílẹ̀-èdè United Kingdom. Ó ní nǹkan kan tó kàn tiẹ̀ tún wá ṣẹlẹ̀ rí. Ó ní wọ́n ti lọ bá bàbá òun nílé. Ó láìpẹ́ láì jìnnà yìí, bàbá òun wọ́n pè òun, wọ́n sọ fóun wípé àwọn èèyàn kan wọ́n lọ bá bàbá òun, wọ́n ń kó bàbá òun ní papámọ́ra, wípé káwọn ó sọ fọ́mọ àwọn wípé ẹjọ́ yìí kó withdraw ẹ̀, kó má jẹ́ kí ilé ẹjọ́ tẹ̀síwájú lórí ẹjọ́ náà mọ́. Ó ní wọ́n ti ń threaten bàbá òun already. Ó lóun gangan fúnra òun tó ń bá wá padà sórílẹ̀‐èdè Nàìjíríà, oníṣẹ́ rí pẹ́mi ń òde oníjọba Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ fún mi láàyè ẹ kí n wà lórílẹ̀‐èdè United Kingdom, kí n máa ṣe kíni, kí n máa gbégbé ayé mi ń bẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, bí n bá padà sórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ó padà pa mí ni o. Kódà wọ́n ní gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ wípé tí arákùnrin David yìí, ọmọ yìí, tó bá jẹ́ pórí kíndìnrín ẹ̀ orí donate ni, wọ́n ní wọ́n ti ṣètò owó rọ̀gùnrọ̀gùn, £80,000 ni wọ́n ní wọ́n ó fún. Wọ́n ní ṣùgbọ́n gẹ́gẹ́ bí òfin ẹ lórílẹ̀‐èdè United Kingdom wípé lè nǹkan burúkú ni, wípé ó nǹkan tó dáa ní kárẹ́ǹ tí ó bá donate kidney tí ò sí pé ó la pé ó fẹ́ gbowó àbí kí wọ́n fẹ́ fún ní nǹkan kan, pé ó kàn wá láti inú ẹni ìyẹn willingly, ó ló dáa, pé nǹkan tó dáa ni, òfin fààyè gbà á. Ó ní ṣùgbọ́n pẹ̀lú gbogbo iṣẹ́ ìwádìí táwọn ṣe, àwọn rí i pé kì í ṣe pé David òun ló mọ̀ọ́mọ̀ sọ pé òun fẹ́ ṣe. Wọ́n tàn án, wọ́n lọ gbá àlùmọ̀kọ́rọ́ yìí, wọ́n ti rí i pé ọmọ tí ò lára, ọmọ tí ò léèyàn ni. Kódà ìkan nínú àwọn ọlọ́pàá tó dúró lórí ọ̀rọ̀ náà, ó wá ń sọ, ó ní sẹ́ ẹ̀rọ ọmọ David, ó ní mo gbóríyìn fún ọ, ọmọ gidi ni, akọni ọmọ ni ọ. Ó ní mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ó sọkàn akin. Inspector Esther Richardson òun ló ń sọ̀rọ̀ yẹn o, ló ń gbóríyìn. Ó ní tẹ́ ẹ bá rí ọmọ yìí, ó jẹ́ ọmọ tó gbóyà ni o, tí ì bá sọmọ tó gbóyà, kì bá ti padà o, kì bá ti yíwùn padà. Ṣùgbọ́n ọmọ náà ti wá fariwo ta o. Ó ní ẹ jọ̀ọ́, kódà àwọn èèyàn kan ní Nàìjíríà wọ́n ti ń pariwo wípé oyè tí wọ́n fẹ́ fi coronation ọba orílẹ̀-èdè United Kingdom, ẹ̀yìn ààrẹ ọba Charles kẹta, ó ní wọ́n ti ń sọ wípé káàrẹ Muhammadu Buhari wípé kó bá King sọ̀rọ̀, wípé kó pardon Ike Ekweremadu. Oríṣiríṣi àwọn èèyàn ló ti ń sọ̀rọ̀ tí wọ́n sà ń sọ. Kódà kan sọ pé ó sú ọ̀fà wọn wípé ọba yóò pardon Ike Ekweremadu. Ṣùgbọ́n láríjà gbogbo tí mò ń sọ ni wípé ọmọ yìí fariwo ta, ó lóun ò fẹ́ wá Nàìjíríà mọ́. Ó ní tó ń bá wá, wọn ó pa ní. Ẹ̀yìn èèyàn, ṣé lóòótọ́ ni wọ́n ó pa David? David Nwamini, ọmọ nǹkan tiẹ̀ tó sọ nǹkan kan, ó ní wípé àwọn kan ti lọ ń bá bàbá òun nílé nígbà tó di pé àwọn ń ṣègbẹ́jọ́ yẹn lọ, tí wọ́n ń sọ fún bàbá òun wípé kí bàbá òun bọ́mọ kó bá David sọ̀rọ̀, kọ́mọ yẹn kó withdraw case, kó lòun ò ṣẹjọ́ mọ́, kó lòun ò ṣe kinní kan mọ́. Ó ní pẹ̀lú gbogbo orun tó wá ṣẹlẹ̀ yìí, tóun bá sọ pé òun fẹ́ padà sí Nàìjíríà, ó ní ṣe rí pé tóun ò bá lo gbogbo ìgbésí ayé ń tó kù lẹ́wọ̀n, pé pípa náà máa pa òun. Ẹ̀yin èèyàn, bó lẹ́sẹ̀ rọ́rọ̀ yìí sí? Ṣé kórílẹ̀-èdè United Kingdom kí wọ́n fún ọmọ yìí lórí ọ̀fẹ́ kó máa gbé bẹ̀, kó kú mọ́ padà wá Nàìjíríà mọ́, kẹ́mi ẹ̀ ó bá a lé káàbò bá a lè dájú lórí ẹ̀ gẹ́gẹ́ bí ohun tó sọ? Tó bá wà ńbẹ̀ yẹn, ìrà kan ò ní rìn, ṣùgbọ́n tó bá Nàìjíríà, ó náà máa pa ni. Ẹ gbọ́, ṣé rọ́ lọ́mọ yẹn pa àbí rọ́kọ́? Ẹ bá ń comment, ẹ bá ń share ẹ̀. David Nwamini, ọmọ ọdún 21 tí wọ́n fẹ́ yọ kíndìnrín ẹ̀ fọ́mọ Ike Ekweremadu ló fariwo ta o. Ó ní ẹ má jẹ́ ń wá o, ẹ má jẹ́ ń wá, ẹ jẹ́ ń dúró ní United Kingdom, torí tí n bá wá Nàìjíríà, òun ṣúọ̀ àwọn ará bí wọ́n wulẹ̀ gbẹ̀mí òun ni. Ẹ gbọ́, bó o ló ṣe rí lọ́dọ̀ ti yín, ojú wo lẹ fi wò ó? Ẹ comment sọ́ńdà fídíò yìí, kẹ́ ẹ bá mi share pẹ̀lú gbogbo àwọn èèyàn. Ọmọ fariwo ta o, ó ní kórílẹ̀-èdè United Kingdom kan ràn lọ́wọ́ kó ń wà ńbẹ̀. Ẹ wò ó, mo kàn ní kí n tún mú latest update eléyìí wá fún yín ni o, lórí ọ̀rọ̀ Ekweremadu tí wọ́n rán lẹ́wọ̀n lánàá, àtìyàwó àti dókítà Obeta tí wọ́n jọ rán gbogbo wọn lẹ́wọ̀n. Mo ní latest update ni. Ẹ wò ó, bó bá jẹ́gbà àkọ́kọ́ tí ń rèé tẹ́ lórí ọ̀fẹ́ tẹ́yìn ó darapọ̀ mọ́ ìkànnì wa, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì wa. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, kíní kan tí ń mẹ́wájú ẹ̀bí agogo, ẹ tẹ̀ ẹ́. After tẹ́ bá ti tẹ kíní agogo yẹn tán, option kan yóò gbé wá, all tó wà láàrin options yẹn, kẹ́ ẹ gbọ́wọ́lé. Bẹ́ẹ̀ bá ti gbọ́wọ́lé, gbogbo ètò wa pátá lẹ́ lórí ọ̀fẹ́ tẹ́mù yín náà wọ́n gbádùn lóòrèkóòrè. Ẹ wá wò ó, kò ní jù báyìí lọ fún ti sáà yìí. Báwọn ọ̀rọ̀ kodoro òròyìn míì bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, ìyẹn àwọn latest update míì, á tún mọ́ mú wá fún wa. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá, yóò dáa fún yín wa, ní kú ọwọ́ orí wa ò ní gbàbọ̀dè láṣẹ Èdùmàrè. Ẹ wo bó ṣe ń lọ ní bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o.
Láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò
Kò jọ tẹ́yẹkẹ́yẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní o, online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní o, online TV táwọn ayé ń wò.